Lábẹ́ òkóso bó ti wù kó rí, ẹni tí ó jókòó sípò máa jókòó sípò, but ó máa le gan, ìjà ńlá ni.
Adeleke ló máa wọlé.
Ẹni tó jókòó sípò á jókòó sípò. Mo repeat ẹ̀ bẹ́ẹ̀, ẹni tó jókòó sípò á jókòó sípò, but ìjà ńlá ni o. Ìjà ńlá ni o tó lágbára. Ìjà ńlá gidi ni tó lágbára. Bọ̀wọ̀ kò ẹ mọ̀, àwọn kan wà tó yẹ pé kò sí nǹkan náà tán lè ṣe sí. Ó kàn dùn mí pé àwọn ẹ̀mí àwọn kan tó kàn máa lọ sí náà ni. But ìjà ńlá ni. So Adeleke náà gan fúnra rẹ̀, few days to this election, wọn ò gbọ́dọ̀ túra lẹ̀. But I still see him rejoicing. Mi ò tí ì rí ìdàkejì lórí wọn. Ìyẹn gan ló ẹ̀mí wò pé kó tó di pé ó lí drug gan, ká tó sọ pé drug, pé kán tiẹ̀ jọ máa gbé yẹn, kí náà ń sọ fáwọn ọmọ ìjọ tẹ̀ tí lọ. So ẹni tó ti di official something tí ẹjọ́ ń gbé, táwọn ọmọ ìjọ mọ̀ pé ẹjọ́ ń gbé tẹ́wà, ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tèmi tó jẹ́ ìtìlójú jù ń bẹ̀ ní ìgbà tó tiẹ̀ jọ ń gbé yẹn. Kí ni wọ́n ń tẹ̀ láti kọ́ àwọn ọmọ ìjọ ṣé láyé tí àwọn ọ̀dọ́ tó yẹ pé tipátipá ni ọ̀dọ́ bíi tèmi báyìí fẹ́ fi sin Ọlọ́run àbí fẹ́ fi tẹ̀lé ìlànà Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ yẹ ká fi àwòkọ́ṣe sílẹ̀? So tí a bá ní ọmọ ìjọ níbẹ̀ yẹn nísìn tó bá lọ school, tó bá ń gbé couples life, kí náà fẹ́ sọ fún?
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
A dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó jẹ́ ká láǹfààní àti wà lórí ètò lásìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín o. Prophet Tèmítọ́pẹ́ Solomon wà pẹ̀lú mi ń bí. Mo kí yín, ẹ kú àsìkò yìí sà.
Yes sir, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ó tójọ́ mẹ́ta, àánú Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Ìlérí Ọlọ́run gbogbo yóò dẹ̀ ṣẹ. Ẹ ò ní ṣàṣetì o, ẹ dẹ̀ ní mú àmúbọ́ lórúkọ Jésù Kristi.
Àmín. Ohun tó máa ń bani nínú jẹ́ ó ní kí olólùfẹ́ ẹni tàbí ẹni tá a fẹ́ràn ó kúrò láyé lójijì, pàápàá lọ́mọdé. Àdúrà tí gbogbo wa ń gbà ni pé ká dàgbà, ká dògbó, ká gbélé ayé ṣe rere. Ṣùgbọ́n síbẹ̀ náà, ipa àgbésí ayé ìlú mọ̀ọ́ká òǹṣèré tá a mọ̀ sí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kan tó jáde láyé náà fi hàn pé arábìnrin ti lápárí níwọ̀nba tiẹ̀ lókè èèpẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ikú àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ń ṣe ni oríṣiríṣi nǹkan ń jẹyọ ló ń jẹ jáde lórí ikú náà. Lónìí, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín gẹ́gẹ́ bí spiritual person, gẹ́gẹ́ bí wòlíì, pásítọ̀ àti ìránṣẹ́ Ọlọ́run. Màá fẹ́ béèrè pé pẹ̀lú gbogbo ohun tá à ń gbọ́ nípa ikú àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ǹjọ́ láwọn nǹkan kan tó ń wá sí yín lọ́kàn tẹ́ ẹ fẹ́ láti sọ?
Actually, lórí ohun tó ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ nǹkan tí ó bani lọ́kàn jẹ́ because ẹni tó bá jẹ́ ẹni tí ó ní tí woman feeling, táwọn òyìnbó olóyìnbó á sọ pé woman feeling tó sì ní, kò sí bí Bí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ téèyàn ní nítara, kó jẹ́ ọ̀tá èèyàn gan, pẹ̀lú bí èèyàn ṣe máa ń gbàdúrà tó pé ẹ báyìí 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 báyìí, èèyàn human feeling yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀, that compassion gbọ́dọ̀ wà ńbẹ̀. So ó jẹ́ ohun tí kò yẹ ká gbọ́ lákòókò yìí, but síbẹ̀síbẹ̀ náà, a lè sọ wípé ó jẹ́ ohun tí Ọlọ́run kò mọ̀ sí. But ìbéèrè tá a kàn máa béèrè lọ́wọ́ ara wa ni wípé ṣọlọ́run ló ṣe, and which of the facts ìwé mímọ́ fi yé wa pé ó ní ẹ̀mí gígùn àti àlàáfíà lòun ò fi tẹ́ wa ní ọrùn, but kó gorí nǹkan kó at the end of the day kó conflict pẹ̀lú ètò àti ìpinnu Ọlọ́run fún ayé èèyàn. Ẹ dẹ̀ rí wípé ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ènìyàn tó bá ń gbé lórí ilẹ̀ alààyè, ó ní àwọn nǹkan kan tó gbúdọ̀ ṣe, ó dẹ̀ ní àwọn nǹkan kan tó gbúdọ̀ mọ̀. Èèyàn ò dẹ̀ gbúdọ̀ live ayé ẹ̀ carelessly. Àwọn nǹkan tó surround the story yẹn jẹ́ nǹkan tó yẹ pé téèyàn bá wò, àwọn ìbéèrè ńláńlá ńláńlá ó wà ń bẹ̀, but gbogbo ẹ̀ jùlọ, kọ́lọ́run kó tu ìdílé yẹn nínú and then ohun tó fi sílẹ̀ kó má bàjẹ́. Nǹkan tí màá kọ́ sọ ní àárín yẹn nìyẹn, but tẹ́ bá ní tún ní further questions, sir.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Níbi tọ́rọ̀ wá dé báyìí, níbi tọ́rọ̀ dé báyìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ béèrè pé ẹni tí àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí wọ́n jọ sọ pé wọ́n jọ ń fẹ́ra wọn, wọ́n ṣàlàyé pé àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà pé wọ́n máa ń mu nǹkan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, àwọn ti ṣe gbogbo tán lè ṣe sà. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ẹnì náà sọ? Wọ́n nítorí ó ń ti àwọn lójú gan. Àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ẹni tí wọ́n jọ ń fẹ́ra wọn tóun jẹ́ wòlíì, ó ń jáde, ó sọ̀rọ̀ wípé àǹtí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, olóògbé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, pé ń ṣe ni wọ́n tiẹ̀ máa ń mu nǹkan, wọ́n ń fa nǹkan, kódà kínní ọ̀hún gan máa ń ti àwọn lójú. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí arákùnrin sọ?
Ah, story yẹn ó lágbára. Lórí ọ̀rọ̀ tí shepherd yẹn sọ àbí pastor yẹn tán sọ, lọ́dọ̀ tèmi, tá a bá fẹ́ sọ òtítọ́, ká là ní bó ṣe yẹ kó rí. Láìpẹ́ wọn náà ti ń fẹ́ra wọn for past 2 years, tó dẹ̀ jẹ́ wípé wọ́n jọ ń gbé ni, kó tó di pé one thing or the other ó ṣẹlẹ̀, tí bóyá towards the time kó tó di pé incident kú ìṣẹ̀lẹ̀ ni wọ́n ní ẹnìyẹn kó kúrò or so, but wọ́n ṣáà ti ń gbé for past 2 years or so. Wọ́n wá ní drug yẹn ló ń ti àwọn lójú. Àwọn nǹkan kan tá a máa ń sọ ni pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ìgbà tí èèyàn ò fẹ́ yàn ò bóyá ká sọ pé wọn ò mọ mọ̀lẹ́bí ẹ̀, ò ṣe ẹ̀tọ́ lórí ẹ̀ for 2 years ẹ jọ ń gbé, ìyẹn ò tì wọ́n lójú, drug yẹn ló tì wọ́n lójú, drug yẹn ló ti ìjọ Ọlọ́run lójú. Tá a bá wò dáadáa lábẹ́ ibi tèmi ti ní ìdánilẹ́kọ̀ọ́ o, wọn lè irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn gbọ́dọ̀ bọ́ pé ó wáyé pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run lábẹ́ ibi tèmi ti ní ìdánilẹ́kọ̀ọ́ o. But tá a bá wò ó, ṣé ìyẹn gan ló ẹ̀mí wò pé kó tó di pé ó lí drug gan, ká tó sọ pé drug, pé kán tiẹ̀ jọ máa gbé yẹn, kí náà ń sọ fáwọn ọmọ ìjọ tẹ̀ tí lọ? So ẹni tó ti di official something tí ẹjọ́ ń gbé, táwọn ọmọ ìjọ mọ̀ pé ẹjọ́ ń gbé tẹ́wà, ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tèmi tó jẹ́ ìtìlójú jù ń bẹ̀ ní ìgbà tó tiẹ̀ jọ ń gbé yẹn, kí ni wọ́n ń tẹ̀ láti kọ́ àwọn ọmọ ìjọ? Ṣé láyé tí àwọn ọ̀dọ́ tó yẹ pé tipátipá ni ọ̀dọ́ bíi tèmi báyìí fẹ́ fi sin Ọlọ́run àbí fẹ́ fi tẹ̀lé ìlànà Ọlọ́run gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ yẹ ká fi àwòkọ́ṣe sílẹ̀? So tí a bá ní ọmọ ìjọ níbẹ̀ yẹn nísìn tó bá lọ school, tó bá ń gbé couples life, kí náà fẹ́ sọ fún un? Whereas òun ló dẹ̀ kúnlẹ̀ ní àwọn yunifásitì wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ń live couples life náà ń ṣe. So nígbà tí pé àwọn bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú àpẹẹrẹ wo náà fún àwọn ọmọ ìjọ tó jẹ́ ọ̀dọ́ tó ń lọ school, tó ń lọ iléèwé?
At the end of the day, tẹ́ ẹ̀ lọ rí family yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ ṣe nǹkan tó tọ́, tọ́ dẹ̀ jọ ń gbé ìyẹn gan, ẹ rí i pé foundation yẹn ti wọ́ kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ọ̀rọ̀ drug wọ̀. Foundation yẹn ti wọ́. Èyí tí àkọ́kọ́ yẹn tó tiẹ̀ jọ ń gbé yẹn, foundation yẹn wrong gan. So ó jẹ́ ohun tó yẹ pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwọn kan wà tó yẹ pé àwa ní àwọn èèyàn ń wò, and we just have to be very very careful. Tá gbọ́dọ̀ ṣọ́ra gan, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ò ka Bible, àwa náà ń kà. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Àtèmi gan tí mò ń sọ̀rọ̀ ẹ̀, but àwọn nǹkan kan wà tó yẹ pé, ah, it's too obvious. Ìránṣẹ́ Ọlọ́run nígbà tó bá so, ẹ̀ dẹ̀ rí wípé ìdí nìyẹn tó fi sọ pé tẹ́lẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ò fi níyì níwájú ẹlòmíì, a ní ẹlòmíì, Ọlọ́run ló mọ òun eléyìí ní ọmọ kìíní kan pamọ́, ó ní báyìí pamọ́. So ẹ rí ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn náà. So irú àgbà tẹ́ ẹ̀ tí ì fẹ́ yẹn, definitely tí káyọ̀ sọ pé bóyá wọ́n já àwọn tútúká, ẹlòmíì lè wà, ká sọ pé nìyẹn òkú ń sìn, ká sọ pé wọ́n jà kí wọ́n túká, ẹlòmíì náà tún wá, àwọn ọmọ member wọn náà tún máa rí yẹn, tátújọ máa sùn, tátújọ máa jí. So ìyàwó mélòó náà á fẹ́ mọ̀ mọ́ wọn at the end of the day? Ah, so ìyẹn gan ni ìtìjú tó ṣe jù tí òye ọ̀rọ̀ Ọlọ́run bá yéèyàn lábẹ́ ibi tèmi gbà ṣe ẹ̀kọ́ ìránṣẹ́ Ọlọ́run. But ẹ mọ̀ pé ayé ti di nǹkan sìn, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Tó ti máa gbọ́ yíyé báyìí dáadáa báyìí pé shepherd in charge yẹn, wọ́n tẹ̀lé ìlànà Ọlọ́run pẹ̀lú àtànwù yẹn nìyẹn.
Ah, ní abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tèmi gbà kọjá àti ọ̀rọ̀ Ọlọ́run tí mo kà, mi ò kò bá ojú mu, but mi mọ ibi tí àwọn gbà kọjá, but ibi tèmi gbà kọjá kò bá ojú mu.
Ó dáa, irú ikú táǹtì ikú, kọ́lọ́njọ́ kó rọ gbogbo àwọn mọ̀lẹ́bí lójú, ó sì tù wọ́n nínú pẹ̀lú. Ṣáà lè ní ó ní nǹkan ṣe pẹ̀lú spiritual.
Actually, wẹ́ gbogbo bí kinní ẹ̀ ṣe mọ̀ pé ayé gangan fúnra rẹ̀, ayé ẹ̀mí la wà. Ayé òun ṣe physical, ẹ̀mí gangan náyé. Tó bá sọ pé èèyàn kú, ẹ̀bí ẹ̀mí inú ẹ̀ ló jáde lọ ni body yẹn fi dòkú. So ayé gangan ẹ̀mí ni fúnra rẹ̀. So tá a lè sọ pé kò wà spiritual, but àwọn nǹkan kan tó kàn máa rọ̀ mọ́, ẹ mọ̀ pé mo máa ń sọ, mo máa ń kọ́ àwọn ọmọ ìjọ mi ní nǹkan kan pé kò sí nǹkan kan tí Sátánì máa ṣe tí kò ní fi physical explanation sí nínú, but root matter yẹn gangan, inú ẹ̀mí ló ti wá. Ẹni tá ayé fẹ́ pa, tó ti parí iṣẹ́ pé àwọn máa pa lọ́jọ́ báyìí, tí mọ́tò tó wá jáde, tí mọ́tò gbà, wọ́n á ní tó explanation tá a máa fi sí ni pé mọ́tò tó gbà ni driver yẹn tí ò wakọ̀ dáadáa ni, whereas ibi tí nǹkan kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ ní nínú ẹ̀mí. So ìjọba ẹ̀mí yẹn, wọ́n power wà láti manipulate nǹkan tó yẹ wípé ó dẹ̀ máa materialize in the physical realm. Ọmọ tí ó ń kọ exam tí kò pass, power kan wà nínú ìjọba ẹ̀mí pé lágbájá ìyá àní jẹ́ kó ṣe rere. Ìjọ tó bá pass, wọ́n lè decide kan má release the result yẹn láti ensure wípé àwọn fẹ́ dá ayé ẹ̀ dúró sójú kan. Nǹkan kan á kàn ṣẹlẹ̀ náà ni wọ́n lè ló ti pass jù, wọ́n á kàn ṣáàrí àríwísí kan in the physical realm.
Wọ́n á tún ló pass
Wọ́n á ló pass. Ẹ̀ tí rí rí ni tá gbẹ́sẹ̀ lé result pé ó ṣe lè pass tó báyìí. Ó ti ṣẹlẹ̀, wọ́n á ní ó ṣe pass tó báyìí, wípé bóyá ó jíwèé wò ni. Wọ́n á kàn ṣáà mú physical explanation kan wá tí kò nítumọ̀. Ṣé ẹni tó ti ń wáṣẹ́, tó ní gbogbo ohun tó yẹ kó ní, tó yẹ pé everywhere tó bá dé kò sí anybody tó pè padà, kí lè a fẹ́ fi explain yẹn? Inú ìjọba ẹ̀mí ló ti ṣẹlẹ̀ tí wọ́n ti manipulate it to the physical realm. So ayé gangan fúnra rẹ̀ ẹ̀mí ni. So, but ìdí nìyẹn tó fi wá jẹ́ pé èèyàn gbọ́dọ̀ kíyèsára. For example, ẹni tó ti ní kò ní pẹ́ láyé, tó wá bẹ̀rẹ̀, tóun gangan fúnra rẹ̀ tó mọ̀ pé wọ́n ní àwọn ò ní pẹ́ láyé, tó wá bẹ̀rẹ̀ sí ní mọtí, ṣé mọ̀ pé ìjọ tán bá dá láti pa ẹ̀ gbá pa náà, ọtí yẹn náà máa mú kó mu lámujù tí ó fi máa lọ ṣubú síbi tí ò yẹ kó ṣubú sí, tó ẹ̀mí ẹ̀ tó mọ́ fi máa bọ́. So they will always create a physical explanation to it, but the ibi tí nǹkan kan ti ṣẹlẹ̀ ní ìjọba ẹ̀mí tí wọ́n ti manipulate. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run kan fún yín. Tí bàbá ìtàn bá minister tán, tán ṣe dáadáa, tínú àwọn èèyàn dùn pé ah, ajínrere ìgbóná, kán tó parí ní ṣọ́ọ̀ṣì yẹn, kán tó lọ ni wọ́n máa jalè.
Ibi tí ayé dẹ̀ ṣe sí ni pé wọ́n á jí nǹkan mú. Ohun tó bá dẹ̀ máa jí mú, wọ́n máa jẹ́ kí wọ́n ká wọn. Kò ń ṣe ohun tí wọ́n máa escape ẹ̀, kò ń ṣe ohun tí wọ́n máa jí tí wọ́n ní mọ̀ pé àwọn ló jí o.
Wọ́n á di àṣírí, ó padà tú.
Kò sí ni àṣírí gbúdọ̀ tú, torí iṣẹ́ tí wọ́n ṣe fún ìránṣẹ́ Ọlọ́run yẹn ni pé wọ́n ti fi ìtìjú sí i lára, wọ́n ti fi ẹ̀sín sí i lára in the spiritual realm. So manifestation ẹni tí ò bá wá lóye á ní, "Ah, pásítọ̀ yẹn ó kàn jalè káàkiri ni, ó lè ní òye ọ̀rọ̀ Ọlọ́run, òye kíní kankan kan." Ohun tó ju agbára ẹ̀ lọ ló dé bá. Ayé ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ ni. So dẹ̀ kù pé ká lé ọwọ́ ayé kúrò lára ẹ̀, kán mú ọwọ́ ayé kúrò lára ẹ̀. Ẹnìkan gbọ́ mi, gbogbo ọwọ́ ayé lórí ayé rẹ, iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run run dànù. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé màkàlíbà ló ń tẹ sátàlíbà kàṣálà dáadáa. Obìnrin ọlọ́mọ márùn, gbogbo obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó wà ń bẹ̀, kò sí èyí tó lọlé ọkọ. Ó dẹ̀ sọ pé ó normal. Kò normal o, kò normal. Tọ́dẹ̀ ti ripe láti lọ́kọ, kò normal. Nǹkan kan ló ń ṣẹlẹ̀ níjọba ẹ̀mí tó gbúdọ̀ wádìí kan mú kúrò kí ọ̀nà wọn kó lè là. Àbí ìwọ gangan tó ń ṣiṣẹ́ tó dẹ̀ mọ ibi tó ń fi iṣẹ́ yẹn ṣe, nǹkan kan ṣáà máa gbà náà ni. Ẹlòmíín wà láyé tá a wà yìí tó yẹ pé gbogbo ohun tó lè sọ pé òun á mọ̀ tì sí fọ́n gbèsè tó gbèsè ni. Ṣé a sọ pé a ṣáà sọ pé irú ẹni bẹ́ẹ̀ kò sanwó náà ni, kò ṣe, àbí ta ló wù kó jẹ gbèsè? Àwọn nǹkan kan ló wà tó ṣẹlẹ̀, but ẹlòmíì kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ fún náà o, kò lè gbà pé ó wà spiritual o. Irú àwọn yẹn kò sí problem pẹ̀lú wọn, bọ́n ṣe máa bá a kú nìyẹn. Ah, bó ṣe rí nìyẹn. Ah, ó fẹ́ fi kinní kan solve ẹ̀, physical something solve ẹ̀ ní nǹkan tó, because ayé gangan inú ẹ̀mí ni now, inú ẹ̀mí láyé ti bẹ̀rẹ̀. So èèyàn gbúdọ̀ lọ sí orísun. Ẹ wo nínú ìwé Àwọn Ọba Kejì, wọ́n sọ fún Elisha pé ìtẹ̀tó ìlú yìí dára bí wo olúwa rẹ ti rí o, ṣùgbọ́n Elisha omi korò. Ìgbà tó máa lọ solution, ó ní kán mú iyọ̀ wá. Ó lọ sórísun omi yẹn, àtorísun ló ti sọ di adùn padà, tó wá mú adùn jáde. So èèyàn ò lè rí nǹkan látòrí tí ìpìlẹ̀ bá ti bàjẹ́. Bíbélì wípé kí ni olódodo yóò ṣe? Olódodo yóò béèrè ìbéèrè, olódodo yóò tọ̀ Olúwa lọ, olódodo yóò gbàdúrà, olódodo yóò gbàwẹ̀, olódodo yóò gbèsè wòlíì tó yẹ kó gbé, òun ni yóò fi kúrò nínú ìṣòro yẹn. So ohun tó ṣẹlẹ̀, spiritual wà ń bẹ̀, but wọ́n ti ti àwọn nǹkan kan náà. Ṣé mọ̀ kán lè tàyàn lọ́fà tí wọ́n á dẹ̀ ra níyè tí ò ní sọ fáwọn tó yẹ kó sọ fún, torí pé wọ́n fẹ́ kọ́fà yẹn kó pa á, wọ́n fẹ́ kó dé kòríta tó yẹ bí pé kò ní ní remedy mọ́, wọn ní lè du ẹ̀mú ẹ̀ mọ́. So wọ́n á dẹ̀ ra níyè, á wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó máa sọ fún báyìí, tá a fún ní nǹkan máa lò, tọ́fà yẹn dẹ̀ máa lọ lára ẹ̀, àbí tá a gbàdúrà fún, but kò ní sọ bọ́ ṣe pákéjì ẹ̀ ní tó. Oh God, ayé burú o. So má fi ara ẹ̀ ṣeré. Kólúwa kóró wa ní agbára. Ipa ayé, ipa òkùnkùn kò dẹ̀ ní ká wa lórúkọ Jésù. Bíbélì wípé Ephesians 6:10, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa. Ogun ayé kò ní borí ẹ. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Àmín. Ó dà, ẹ ṣeun. Àsìkò tá a wà yìí, ǹjọ́ ní àwọn iṣẹ́ ẹ̀mí tẹ ní láti jẹ́ fáwọn èèyàn àtàwùjọ?
Bẹ́ẹ̀ ni, lánàá nígbà tí mò ń gbàdúrà, Olúwa sọ ọ̀rọ̀ kan fún mi nígbà tí mo wà ní àdúrà. Alábàkà ṣandali boroboko sílẹ̀. Olúwa sọ fún mi, Mark 11:12 to 14, gẹ́gẹ́ bí Jésù Olúwa ṣe wo igi ọ̀pọ̀tọ́ yẹn pé kò so èso, tó sọ fún un pé kó gbẹ, tó dẹ̀ gbẹ, tó ewé ẹ̀ rẹ̀ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ between 2-3 years, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ tí ò mú èrè bá òun lòun máa mú kó gbẹ. Olúwa ní ayé kọ́ o. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó ti lókìkí báyìí tí a ti rí èrò ń bẹ̀, wọ́n máa á kàn dédé rí i pé kò sérò mọ́, gbogbo ẹgbẹ́. Olúwa ní òun ní ọwọ́ òun wà ló wà ń bẹ̀, torí wípé kò mú èrè bá òun. Bẹ́ẹ̀ ni Olúwa sọ bẹ́ẹ̀ fún mi. 2, 3, 4 years, a máa rí bẹ̀rẹ̀ sí ní rí àwọn iṣẹ́ ìránṣẹ́ tí ẹ pé ó máa so wà impossible pé báwo ni àwọn èèyàn ò ṣe ní wà interested mọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí? Kí ló dé táwọn èèyàn ò ṣe sí ń bẹ̀ mọ́? Kí ló dé tá a gbọ́ bàbá yìí mọ́? Kí ló ṣẹlẹ̀? Olúwa ní ọwọ́ òun, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ yẹn kò mú èrè bá òun. So eléyìí mo fẹ́ fi rọ gbogbo ìránṣẹ́ Ọlọ́run, wòlíì, ajínrere, wípé Gbogbo ohun tá à ń ṣe, ṣó mú èrè bá Kristi? Tí ó bá ti mú èrè bá Kristi, gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ yẹn ṣe gbẹ, Mark 11:12 to 14, ó máa gbẹ o, nítorí pé ẹni tó ní nǹkan ń bọ̀. Bẹ́ẹ̀ lolúwa Ọlọ́run kò pọ́n máa kú o. Ìmíì wà tẹ́ pé kò ń ṣe pé leader yẹn máa kú o, leader yẹn á wà láyé, ṣùgbọ́n lójú ẹ̀mí ẹ̀ lọ́lọ́run á ti mú kíṣẹ́ yẹn kó gbẹ, because àwọn ìṣẹ̀lẹ̀ makalida hosunda katarune mukaba kashanda, àwọn ìṣẹ̀lẹ̀ kan kàn máa kankan déédéé ṣẹlẹ̀ tá a lìdí sí nǹkan tó yẹ jẹ́ wípé Ọlọ́run á fa àwọn àyànfẹ́ kúrò nínú ìpè yẹn, nítorí wípé iṣẹ́ ìránṣẹ́ yẹn kò mú èrè bá Kristi. Ẹ ìgbè tó Ọlọ́run dẹ̀ pè ránṣẹ́ Ọlọ́run ni pé kí iṣẹ́ ìránṣẹ́ yẹn kó mú èrè bá ẹni tó pè wá, kó dẹ̀ mú èrè bá àwa gan fúnra wa. So tó bá ti mú èrè bá Kristi, dandan ni yóò mú èrè bá wa. But ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa sáré kọjá Ọlọ́run, and then ohun tó yẹ kán fi bọ́ àwọn ènìyàn, wọn ò ní fi bọ́ àwọn èèyàn tẹ́ pé èrò yẹn náà wà after. Ṣùgbọ́n ohun tó Olúwa ṣàsọ fún mi nìyẹn. Mo wà nínú àdúrà lánàá lolúwa bá mi sọ. So bó ṣe rí nìyẹn. And then ẹlẹ́ẹ̀kejì, lídà kó sáfàlíra náà máa ṣàyàdà, ká gbàdúrà gidigidi. In fact, throughout this period, títí di ọdún, títí ọdún yìí ó fi parí, kí gbogbo ìdílé, ẹni tó bá gbàgbọ́ ni, àwọn ọmọ Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ máa lo agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ó ní òun ó fi ẹ̀mí ẹlòmíì rọ́pò ẹ̀mí wa. In other words, máa ká máa plead the blood of Jesus fún ìràpadà, fún ìràpadà. Mo rí tí ẹ̀mí ikú tó ń fẹ́ káàkiri. Lórúkọ Jésù, kò ní wọlé mi, kò ní wọlé gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Lórúkọ Jésù, ikú àìtọ́jọ́ kò ní dé bá wa. Bọ́ mo rí i tẹ́ pé a máa máa gbọ́ ibi tó fọ́. Ó dà fún mo ti sọ prophecy kan tó fẹ́ súnmọ́ nǹkan báyìí rí, tẹ́ ẹ pé ibi tó wá túnṣe sí ni pé àwọn igi tí ò tí ì gbò lẹ́mí ikú yìí máa máa fọwọ́ bà. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò máa fọhùn fún wa, yóò mú ibi kóre wa kọjá lórúkọ Jésù. Ètò Ọlọ́run fún ẹ̀mí gígùn àti àlàáfíà yóò ṣe ohunkóhun sì nídìí lọ́wọ́ lórúkọ Jésù. So we need to be very very careful torí ẹ̀mí ikú òjijì, ẹ̀mí ikú àìtọ́jọ́. And then ara ẹ̀ náà ni mo fẹ́ fi kìlọ̀ fún gbogbo olóṣèlú kankan lò wọ́n. Ẹni tó bá ti lọ, ó lọ nìyẹn o, ó lọ nìyẹn o. Kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde lẹ́nu kankan ṣe pé ẹ ìdárò bóyá ìṣẹ́jú kan àbí nǹkan kan bọ̀, tó bá ti lọ, ó ti lọ nìyẹn. So má jẹ́ kí wọ́n fi ẹ̀mí ẹ̀ wá ohun tí wọ́n fi ń wá o, má jẹ́ kí wọ́n fi ẹ̀mí ẹ̀ gba ipò tí wọ́n ń wá o. Wọ́n ní gbogbo ọ̀dọ́ nílò láti kíyèsára, kán jáde, kán lọ dìbò, kó ní kálukú dẹ̀ padà sílé ẹ̀. Ìyẹn that is in Osun State, because àtúnṣẹ̀ṣẹ̀ ní láti máa sọ mọ́, ẹ máa máa gbọ́ news àwọn tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́. So but ààbò Ọlọ́run yóò dájú, ẹ̀jẹ̀ dẹ̀ ní. But however, ìpinnu Ọlọ́run náà ní ó ṣe, ṣùgbọ́n ìwọ náà máa ń rìn síbi tí àwọn àgbà sọ pé fọlọ́run ṣọ́ kó má lọ fi ewé
Tó kàn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ.
igi ewé dúngún ẹ̀. So ó gbúdọ̀ wà very very careful. Bó ṣe jẹ́ nìyẹn, ààbò Ọlọ́run yóò dá. Then libakusa lídà kasaya, mo dẹ̀ rí àkànṣe oore tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe fún àwọn kan. Bẹ́ẹ̀ ni, láti òpin oṣù yìí sí September, àwọn àkànṣe oore ńlá kan máa wọ àwọn ìdílé kan. In fact, a máa gbọ́ àwọn testimony kan lórí afẹ́fẹ́ láti inú àwọn ìjọ kan tá a máa dàbí ìbá pé bóyá wọ́n formulate ẹ̀ ní. Rárá o, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣe ìyanu yẹn, because Ọlọ́run fẹ́ jẹ́rìí ara rẹ̀ káwọn èèyàn lè mọ̀ wípé òun wà láàyè síbẹ̀. So a máa gbọ́ àwọn ẹ̀rí kan láwọn ìjọ ńláńlá kan tó máa dàbí ìgbà pé irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Ìwọ ló ń doubt ẹ̀. Àwọn ìyanu kan máa ọ̀kan ṣe ìyanu ni tọ́lọ́run á bẹ̀rẹ̀ sí ní mú jáde nítorí orúkọ rẹ̀. Mo dẹ̀ gbà ládùúrà wípé bóyá lára àwọn àkànṣe ìyanu yẹn, ẹni tó rò pé kò lè bímọ tí yóò bímọ, ẹni tó rò pé kò lè dá nǹkan kan rere láyé tí yóò dà kọ́dún yìí tó parí, tí nǹkan kan á lèdí sí nǹkan kan, tí ìyanu Ọlọ́run tí ó dẹ̀ ṣẹlẹ̀ nínú ayé ẹni bẹ́ẹ̀. So àwọn ohun tí Olúwa sọ nìyẹn. K'Olúwa kó wà pẹ̀lú wa.
Àmín. Mo rántí ìgbà kan ẹ ti sọ̀rọ̀ nípa ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni káwọn èèyàn máa retí nípa àwọn tó ń díje fúnpò gómìnà lọ́ṣun lọ́wọ́ lọ́wọ́ yìí?
Ẹ gbogbo tí mo sọ ńgbà yẹn náà remain, but ohun tó kàn wá ń bẹ́ẹ̀ ni pé táwọn èèyàn máa máa retí náà ni wípé lábẹ́ òkòso bó ti wù kó rí, ẹni tí ó jókòó sípò máa jókòó sípò, but ó máa le gan, ìjà ńlá ni.
Adeleke ló máa wọlé.
Ẹni tó jókòó sípò á jókòó sípò. Mo repeat ẹ̀ bẹ́ẹ̀, ẹni tó jókòó sípò á jókòó sípò, but ìjà ńlá ni o.
Ìjà ńlá ni o tó lágbára. Ìjà ńlá gidi ni tó lágbára. Bọ̀wọ̀ kò ẹ mọ̀, àwọn kan wà tó yẹ pé kò sí nǹkan náà tán lè ṣe sí. Ó kàn dùn mí pé àwọn ẹ̀mí àwọn kan tó kàn máa lọ sí náà ni. But ìjà ńlá ni. So Adeleke náà gan fúnra rẹ̀, few days to this election, wọn ò gbúdọ̀ túra lẹ̀. But I still see him rejoicing. Mi ò tí ì rí ìdàkejì lórí wọn.
Pé wọ́n sì máa jó ijó tó máa ń jó yẹn.
Ó wà bẹ́ẹ̀ ni pé kinní yẹn ní agbára gan.
Wọ́n sì yọ̀.
Ah, bó ṣe rí for now nìyẹn.
Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé
But ẹ mọ̀ pé ọ̀rọ̀ politics, ṣé mọ̀ pé ọ̀rọ̀ politics, ohun tó lágbára ni.
Mo ń gbọ́ yín.
So àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa lágbára o. But gẹ́gẹ́ bí èmi ṣàṣe rí, it is well. Mo kàn wish wọn good luck and then bó ṣe jẹ́ nìyẹn.
Torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fáwọn ẹgbẹ́ òṣèlú APC lọ́hùn pé gbogbo ọ̀nà tó bá máa gbà wọ́n, wọ́n gbọ́dọ̀ gba ipò gómìnà yẹn fáwọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn jẹ́ ìròyìn tó jáde lánàá.
Ohun tó eléyìí náà, mi sọ̀rọ̀ eléyìí báyìí, mi sọ̀rọ̀ as a prophet. Ohun tó wà ń bẹ̀ náà ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ àwọn èèyàn kó kí the voice of the people must prevail. Wọn ò gbọ́dọ̀ sọ di do or die, and that is the point. Ibi tí ẹ̀rù ti wà nìyẹn, because wọ́n á fẹ́ da gbogbo ẹ̀rù, wọ́n á fẹ́ da, ó le gan, wọ́n á fẹ́ da gbogbo ẹ̀rù. But gbogbo àwọn tó ń bú tó wọ́n bá nífẹ̀ẹ́ Adeleke kan máa gbàdúrà fún wọn. Mo mọ̀ pé lábẹ́ àkóso bó ti wù kó rí, wọ́n gbé àwọn mọ̀lẹ́bí Joseph gbìyànjú, àwọn ẹ̀gbọ́n ẹ̀ gbìyànjú pé kí àlá ẹ̀ má ṣẹ, àlá ẹ̀ padà ṣẹ. So bó ṣe rí nìyẹn ti sú ẹ̀.
Ó dà, ìyẹn gbọ́ títà òjókòó. Ẹ súre fáwọn èèyàn kó tó di pé a máa ṣe lọ lórí ètò.
Rálí masakariba kandele mahata sasaya. Lórúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń wò mí. Ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ẹ̀rí ńlá kó farahàn. Ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín.
Ire kó wọ ìdílé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ fi Psalm 46, Psalm 17, Psalm 91, Psalm 46 and 17, Psalm 91, ẹ fi gbàdúrà fún ààbò fún ibi kó rí ẹnì kọ̀ọ̀kan kọjá, kí ìdílé kọ̀ọ̀kan, ẹbí kọ̀ọ̀kan kó lò. Ìyanu Ọlọ́run dẹ̀ máa farahàn. Ọ̀rọ̀ àwọn agẹ́kàkà àwọn ẹsẹ̀ Bíbélì yẹn, and then lábẹ́ àkóso bó ti wù kó rí, Jésù náà ní ọ̀nà ìyè. Pásítọ̀ ẹ lè fail, wòlíì ẹ lè fail, Ọlọ́run ò fail. Èèyàn ni pásítọ̀, èèyàn ni wá, èèyàn ni wòlíì. So lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run yẹn ni kò dì mú ṣinṣin pé Ọlọ́run kò lè jáni kulẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìdí tẹ́lómi fi sá kúrò lẹ́yìn Kristi ni pé pásítọ̀ là ń wò, ìránṣẹ́ Ọlọ́run la fi ọkàn sí. Gbogbo ẹ̀ jùlọ, àwọn yẹn kàn jẹ́ irinṣẹ́ tọ́lọ́run máa lò ní. But tí àwọn kan bá wá fail, ò mean wípé Ọlọ́run yẹn scam ni. Ọlọ́run wà láàyè síbẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu. So má fi Kristi sílẹ̀, Jésù ní ọ̀nà yìí. Gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ̀, wà á dẹ̀ rí pé rere ni Olúwa. Kọ́lọ́run kó bùkún fún ẹ. Jésù Olúwa wa.
Àmín. Tó Prophet Tèmítọ́pẹ́, ẹ pe nọ́mbà yín torí ẹlòmíì lè fẹ́ béèrè àwọn ìbéèrè tàbí kàn sí yín. Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
08116038917, 08116038917.
Tó ẹ ṣeun o, Prophet Tèmítọ́pẹ́. Ọ̀rọ̀ rèé, gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wo ìkànnì yìí látàárọ̀. Àǹtí olóògbé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà.
Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.